Àtẹnu pé kèdè pé Fádèyí ya wèrè, kéde pé ó wọ plé òkú ẹja ní omi àríwá, kéde pé ó jóná kú. Àdúpẹ́ lọ́wọ́ pé ó tiẹ̀ ní ojú orí, ó dẹ̀ bí ọmọ. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin media houses wa yìí pẹ̀lú nǹkan tí ẹ̀ ń ṣe láti máa ran àwọn òṣèré lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ tí yín náà. Wọ́n kẹ̀ jẹ́ pé ẹjọ́ àwọn ọkọ tí mo fẹ́ kẹ́ máa bá kọ́ létí fáwọn èèyàn ni pé wọ́n ti máa ń blame àwọn òṣèré jù, àbí pé òṣèré ló máa ń kó, òṣèré ló máa ń kú, bẹ́ẹ̀ wọ́n ń para wọn. Kò sẹ́ni tó ń para wọn. Òṣèré kan pa ẹnìkankan, kò sẹ́nìkan tó lè pa ẹnìkan, ẹnìkan lẹ́mìí ẹnìkan dání tó lè fi pa ẹnìkankan. So àkọọ́lẹ̀ òun kálukú ló ní kálukú ń tẹ̀lé. Gbogbo aláà kì í rò bẹ́ẹ̀ torí pé àjọ pàdé báyìí mílíọ̀nù ti kú lóyún tí òun sòṣèré ẹ̀ ní gbọ́ nínú rédíò. So ohun tó bá lè ṣẹlẹ̀ sí wa kọ́lẹ̀ wọn máa gbọ́, a lè máa sọ. Fádèyí ọmọ ẹgbẹ́ dáadáa ni, ó sojú sí ẹ̀. Gbogbo tẹ kó ṣe ló táwọn kan bá ti wá sọ nǹkan mi lẹ́yìn pé kò sojú ṣe, irọ́ ló ń tọ̀hún yẹn ń pa. Ọmọ ẹgbẹ́ ni, ó jẹ́ gbákejì gómìnà wa, gbákejì gómìnà ní Lagos State nínú ẹgbẹ́ wa tó jẹ́ nígbà ayé Rémi Tọ́fì tó lè ṣe dáadáa. So automatically Fádèyí yẹn gidi nínú ẹgbẹ́ tó ṣe dáadáa. Mo dẹ̀ ń gbọ́dọ̀ fún ẹ̀yin ayàwòrán wa, ẹ̀yin pìrìsẹ́ńtà wa, ọlọ́yẹ̀kẹ́mi tí inú ogun ẹ̀ ní kúkú ọ̀wọ́wọ́ ẹ̀ ní kúkú òjijì. Eléyìí tó dẹ̀ dé iná àsìkò tiẹ̀ ló tó. Ọlọ́run ní káwọn ará irú kú báyìí mọ́ ẹni tí ó kú ẹ̀mí rẹ̀ ogun. Ẹ ṣé, mo dúpẹ́, thank you very much. Orúkọ mi ni Tajudeen Ọládèjì tí gbogbo yẹn mọ̀ sí Ògúntádé ní eré sinimá tí gbogbo wa ń wò. Ẹ ṣé, mo dúpẹ́, thank you.